Ọ̀rọ̀ tí Ọlọ́run fi rán mi sí ìjọ rẹ̀. Agbára tí ń jèrè ọkàn ẹlẹ́ṣẹ̀. Agbára tí ń jèrè ọkàn ẹlẹ́ṣẹ̀. Agbára tí ń jèrè ọkàn ẹlẹ́ṣẹ̀. Ah, ó ń dùn Jésù lónìí pé ọ̀pọ̀lọpọ̀ ìjọ rẹ̀ ní agbára tí ń jèrè ọkàn ẹlẹ́ṣẹ̀ ti ṣègbé. Ó wá fún èṣù láàyè láti ta ìjọ ní ọfà ìfẹ́ owó. Ó wá fún èṣù láàyè láti ta ìjọ ní ọfà ìfẹ́kúfẹ̀ẹ́. Ó wá fún èṣù láàyè láti ta ìjọ ní ọfà ìjókíjó orínkórin. Ó wá fún èṣù láàyè láti ta ìjọ ní ọfà ẹjọ́ wẹ́wẹ́. Ó wá fún èṣù láàyè láti ta ìjọ ní ọfà èké ṣíṣe. Ogun tó ń bá ìjọ jà lónìí tẹnubọlẹ̀ ni. Ó wá fún èṣù láàyè láti ta ọfà àìgbọ́ra-ẹni-yé, ìjà wa kú orí pẹpẹ. Ó wá fún èṣù láàyè láti paná ìṣọ̀kan nínú ìjọ. Ó ga o. Ah, agbára tí ń jèrè ọkàn ẹlẹ́ṣẹ̀ ó ti ṣègbé kó lọ́pọ̀ ìjọ. Ó wá sọ ọ̀pọ̀lọpọ̀ ìjọ di ẹni tí ń ta ọjà, tí ń pàtẹ ọjà. Mo gbàdúrà fún ọ lónìí, ìwọ ní ìjọ, èmi ní ìjọ. Agbára ìjèrè ọkàn ẹlẹ́ṣẹ̀ á wọnú ẹ lọ. Jẹ́ ń sọ fún ẹ, nínú agbára ìjèrè ọkàn ẹlẹ́ṣẹ̀ ni wàá ti bọ́ kúrò lọ́wọ́ ẹ̀mí èṣù. Agbára ẹ̀mí mímọ́ àti agbára ìjèrè ọkàn ẹlẹ́ṣẹ̀ ló máa ń lé ẹ̀mí òkùnkùn jáde lára ènìyàn. Agbára ẹ̀mí mímọ́ àti agbára ìjèrè ọkàn ẹlẹ́ṣẹ̀ ló ń tú ènìyàn sílẹ̀. Kíkan ṣe pé bóyá kẹ́ ẹ la ìpàgọ́ yìí kọjá, bóyá ẹ lè gbàdúrà kẹ́ ẹ béèrè fágbára ẹ̀mí mímọ́ lónírúurú. Àwọn pásítọ̀ yìí wọ́n lè bá yín sọ̀rọ̀ lórí agbára ẹ̀mí mímọ́. Tó o bá ti béèrè fún agbára tí ń jèrè, gbogbo ìpàgọ́ tó là kọjá asán. Àwọn míì á lọ confession, wọ́n lè travel kó ń bí kó lọ sílùú míì, wọ́n á dé ìpàgọ́, wọ́n á bẹ̀ sí tó ẹjọ́ ẹlẹ́jọ́, wọ́n á bẹ̀ sí sọ̀rọ̀ ọlọ́rọ̀. Èṣù ti ta wọ́n ní ọfà. Mo gbàdúrà, ọfà jáde kó lára rẹ̀. Àwọn àpọ́sítélì ìgbàanì, èrèdí tí wọ́n fi ń jókòó sábẹ́ ìpàgọ́ bí eléyìí, èrèdí wọn ni pé kí wọ́n gba agbára ẹ̀mí mímọ́ láti lọ jèrè ọkàn ẹlẹ́ṣẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ pàgọ́ bí eléyìí, ètò ìkówójọ lásán náà fi ń ṣe. Mo gbàdúrà tí yóò ní rí bẹ́ẹ̀. Tó o bá gba ẹ̀mí mímọ́, tó o bá béèrè fún agbára tí ń jèrè ọkàn ẹlẹ́ṣẹ̀, ó kàn ṣeré wá. Tó o bá tún padà sílé, ayé rẹ á tún burú ju ti àtẹ̀yìnwá lọ. Mo gbàdúrà, agbára tí ń jèrè ọkàn ẹlẹ́ṣẹ̀, Ọlọ́run máa dá padà sínú ìjọ rẹ̀. Tó o bá ń gbọ́ ìjọ rẹ̀, ògiri kọ́ ni ìjọ rẹ̀, èmi ìwọ ni ìjọ rẹ̀.
Kódà agbára tí ń jèrè ọkàn ẹlẹ́ṣẹ̀ ló ń tún ìdílé Kìrìsìtẹ́nì ṣe. Àìmọye pásítọ̀ tí ìdílé ò dáa, àìmọye ọmọ ọjọ́ tó jẹ́ pé ìdílé ẹ̀ kò dáa rárá. Ó kàn ń wá ṣọ́ọ̀ṣì ni, ó kàn ń gbàdúrà ni, kò béèrè fún agbára tí ń jèrè ọkàn ẹlẹ́ṣẹ̀. Ẹ jẹ́ á wo àwọn tí ìgbàanì. Ẹ bá mi ṣíwèé mímọ́ Lúùkù orí 9, Lúùkù orí 9, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 1. Ẹ tó bá lè kábẹ́ẹ̀rẹ̀ wọn kà Lúùkù orí 9 ẹsẹ̀ 1. Ó sì pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 12 jọ, ó sì fún wọn ní agbára àti àṣẹ lórí àwọn ẹ̀mí èṣù àti láti wo àrùn sàn. Ẹ rí i pé Jésù pe àwọn ọmọ lẹ́yìn rẹ̀, ó fún wọn ní agbára ẹ̀mí mímọ́. Èrèdí tó fi fún wọn lágbára ẹ̀mí mímọ́ ni pé kó lọ wàásù kí hallelujah, kí wọ́n lọ lé ẹ̀mí èṣù jáde lára àwọn ènìyàn. Oh my Lord. Kí wọ́n lọ ṣe ìwòsàn àwọn ènìyàn. Ó wá ń dùn Jésù lónìí pé àwọn ọmọ ìjọ tó fẹ́ lọ lé ẹ̀mí èṣù jáde lára àwọn ènìyàn, àwọn kan ti gbọ́fà èṣù. Kò yọ èmi, kò sì yọwọ́ sílẹ̀. Àwọn ọmọ ìjọ tó fẹ́ lọ lẹ́mìí àìsàn jáde lára àwọn èèyàn nínú ayé, àwọn kan ti gbọ́fà àìsàn. Ó ń dùn Jésù pé bí ayé bá tiẹ̀ ń ṣe àìsàn, ṣó yẹ kí àìsàn tún mú ìjọ? Ìjọ wa di kan tí ò níyì mọ́. Ká máa gbọ́ pé pásítọ̀ ń bá ọmọ ìjọ dàpọ̀, ọmọ pásítọ̀ ń fọ́mọ ìjọ ní oyún, alàgbà ń na ìyàwó rẹ̀, àwọn obìnrin ń bú ọkọ wọn, ìjà ìjà ni pásítọ̀ ń parí. Àwọn ọ̀dọ́ náà ń ṣe ohun tó wù wọ́n. Lórúkọ Jésù mo gbàdúrà, agbára tí ń jèrè ọkàn ẹlẹ́ṣẹ̀ yóò wọnú ẹ lọ. Jákọ́bù ní ká tẹríba fún Ọlọ́run, ká kọ ojú ìjà sí èṣù. Tó o bá jèrè ọkàn ẹlẹ́ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀ á jèrè ọkàn. Kò sí ẹnìkan tó wú èsì láyé. Bó o wúlò fún Jésù, wàá wúlò fún Sátánì. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, èrèdí tó fi wà lábẹ́ ìpàgọ́ iná ni pé kó o gbàgbára tí ń jèrè ọkàn ẹlẹ́ṣẹ̀. Wèrè ti pọ̀jù ń ta. Ó wá ń dun Ọlọ́run pé wèrè wà ń ta, wèrè wà ń church. Ó ń dun Ọlọ́run pé wèrè wà lórí pẹpẹ. Kódà ọ̀gá akọrin gan ti ya wèrè. Ah, ó lágbára o, nǹkan bàjẹ́ o. Àtàbàjọ Jésù ní tópin bá ń súnmọ́ etílé, ẹ̀ṣẹ̀ yóò di púpọ̀, ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ yóò ṣe kí ni? Yóò di tútù. Ó ní wòlíì èké púpọ̀ yóò sì dìde níwájú Ọlọ́run àti ènìyàn. Àwọn wòlíì ò ní ìmọ̀ Ọlọ́run. Ó ń dùn Jésù pé wọ́n ń sọ̀rọ̀ òdì sí orúkọ Jésù nípasẹ̀ ìjọ, èmi ìwọ sì níjọ. Agbára tí ń jèrè ọkàn ẹlẹ́ṣẹ̀ ni wọ́n gán fi lè bọ́ lọ́wọ́ ẹ̀mí òkùnkùn. Tó bá gbàdúrà gbàdúrà tó pariwo pariwo, in fact Ọlọ́run gẹ́gẹ́ tiẹ̀ mọ̀ pé àdúrà tó ń gbà gan ò gbà nítorí àti jáde lọ wàásù fún ẹlẹ́ṣẹ̀, kò rìlíìsì agbára ẹ̀ fún jọ. Ọlọ́run mọ̀kàn wá, ó mọ èrèdí tí mo fi wà ń bí, ó mọ èrèdí tó fi wà ń bí. Àwọn tí ìgbàanì ìpéjọpọ̀ tiwọn ó dá lórí pé àti gbàgbára láti lọ jèrè ọkàn.
Bíbélì ní ibi tán péjọpọ̀ sí gbàdúrà, ibẹ̀ sì mì tìtì, gbogbo wọn sì kún fún ẹ̀mí mímọ́. Bíbélì ní wọ́n ń fi ìgboyà sọ̀rọ̀ Ọlọ́run, oore ọ̀fẹ́ púpọ̀ ṣe kí ni ó wà lórí wọn. Kó wá larú ìpàgọ́ yìí kọjá, kó má tiẹ̀ lè wàásù fọ́kọ rẹ, fọ́mọ rẹ, ó kàn wá ṣeré. Mo gbàdúrà, ẹ̀mí eré máa kó lára ẹ̀. Ó ṣàmì dáadáa. Ẹ̀mí òòṣà máa kó lára ẹ̀. Ìgbà tí mo wo ẹ̀mí ọ̀rọ̀ ẹ̀mí òòṣà nínú ẹ̀mí, ó fi yé mi pé ẹ̀mí eré ni ẹ̀mí òòṣà. Làwọn èèyàn ṣe fẹ́ràn òòṣà. Ẹ̀mí ìdọ̀tí lẹ̀mí òòṣà. Sórí ẹ̀mí eré àti ẹ̀mí ìdọ̀tí ó máa kónu ẹ̀. Ó ní wá ṣeré mi. Ẹ bá ń kẹsẹ̀ kejì. Ó sì rán wọn lọ wàásù ìjọba ọ̀run àti láti mú àwọn olókùnrùn lára dá. Ẹ̀yin náà, ìdílé tiwa gangan ó ń ṣàìsàn. Ìdílé pásítọ̀ ṣe kí ni? Ó ń ṣàìsàn. Ìdílé ọmọ ọ̀jọ́ ó ń ṣàìsàn. Ẹni tó fẹ́ lọ wọ aláìsàn sàn, òun gan ṣe kí ni? Ó ń ṣàìsàn. Ìwọ àtẹ̀mí ni o. Ìwọ ló ń ṣàìsàn o. Èmi náà ṣe kí ni? Mò ń ṣàìsàn. Àwọn ọ̀dọ́ yìí ń ṣe àìsàn. Pásítọ̀ gangan ń ṣe àìsàn. Ọ̀gá akọrin gan ń ṣe àìsàn. Sẹ́ni tí ń ṣàìsàn ṣó lè wo ẹni tí ń ṣàìsàn? Rárá. Àbí ọkọ tí ń nà ìyàwó ẹ̀, ṣé kò ṣàìsàn? Ìyàwó tí ń bú ọkọ ẹ̀, ṣé kò ṣàìsàn? Pásítọ̀ tí kò sojúṣe nínú ìdílé tó wá bọ́ sórí pẹpẹ tí ń sọ̀rọ̀ Ọlọ́run, pásítọ̀ aláìsàn aláìsàn lórí pẹpẹ Ọlọ́run. Ọ̀rọ̀ ẹ̀rí kọ́ o, ìgboro ti bàjẹ́. Èmi wà ń bí, wọ́n wà ń bí, ìlú ti ń bàjẹ́ báyìí. Kí la ṣe? A lọ wàásù ìjọba Ọlọ́run. A dẹ̀ ń la ìsìn kọjá, à ń la ìpàgọ́ kọjá, ṣùgbọ́n a gbàgbára bí àwọn ti gbà ni. Òun ló fà á débi pé Jésù gan ò gbàdúrà ìjọ, nítorí pé ìjọ ò ṣetán láti ṣiṣẹ́ Jésù. Òun ló fún èṣù láàyè láti ta ìjọ ní ọfà. Níjọ ṣe ń pariwo pariwo pariwo, ìjọ ò rọ́wọ́ Ọlọ́run. Àdúrà ìjọ ó ń kọjá sínú ọgbà ẹ̀wọ̀n. Mo gbàdúrà, àdúrà tó fẹ́ gbà lọ́dún yìí kò ní wọnú ẹ̀wọ̀n. Ẹ̀ṣẹ̀ á máa gbé àdúrà sínú ẹ̀wọ̀n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ísírẹ́lì ni ẹ̀ṣẹ̀ ti gbé àdúrà wọn sínú ọgbà ẹ̀wọ̀n. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe ìfẹ́ Ọlọ́run. Ẹ já wo ẹsẹ̀ 26, Lúùkù yẹn 9 verse 26. Ní.
Tí ó bá tijú mi àti ọ̀rọ̀ mi, irú rẹ̀ ni Ọmọ Ènìyàn yóò sì tì nígbà tí ó bá dé inú ògo tirẹ̀ àti ti Baba rẹ̀ àti ti àwọn áńgẹ́lì mímọ́.
À ń kọrin ọ̀run, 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 Olúwa o, mú mi délé à bí ó ti déjọba ọ̀run ló gbọ́kàn mi láyé. Bí ó ti déjọba ọ̀run ni mo rò ó. Bí ó ti déjọba ọ̀run ló gbọ́kàn mi láyé. Bí ó ti déjọba ọ̀run ni mo rò ó. Bíbélì ló sọ fún mi bíjọba ọ̀run ti rí. Bíbélì ló sọ fún mi péjọba ọ̀run dára. Bí ó ti déjọba ọ̀run ni mo rò ó. Bí ó ti mú mi ìyè ló gbọ́kàn mi láyé. Bí ó ti mú mi ìyè ni mo rò ó. Bí ó ti mú mi ìyè ló gbọ́kàn mi láyé. Bí ó ti mú mi ìyè ni mo rò ó. Bíbélì ló sọ fún mi bómi ìyè ti rí. Bíbélì ló sọ fún mi Mọ́mi ìyè dára, bí ó ti mọ́mi ìyè ni mo rò, bí ó ti dáde ògo ló gbọ́ ọkàn mi láyé, bí ó ti dáde ògo ni mo rò, bí ó ti dáde ògo ló gbọ́ ọkàn mi láyé, bí ó ti dáde ògo ni mo rò. Bíbélì ló sọ fún mi báde ògo ti rí, Bíbélì ló sọ fún mi báde ògo mẹ́wàá. Bí ó ti dáde ògo ni mo rò, bí ó ti wọ́ṣọ àlà ló gbọ́ ọkàn mi láyé, bí ó ti wọ́ṣọ àlà ni mo rò, bí ó ti wọ́ṣọ àlà ló gbọ́ ọkàn mi láyé, bí ó ti wọ́ṣọ àlà ni mo rò. Bíbélì ló sọ fún mi báṣọ àlà ti rí, Bíbélì ló sọ fún mi báṣọ àlà dára, bí ó ti wọ́ṣọ àlà ni mo rò. Ìjọ ń kọrin ọ̀run, ṣùgbọ́n ìjọ ò ṣiṣẹ́ àti dé ọ̀run. Kí hallelujah. Ẹ bá ń tún ẹsẹ̀ Luke 9:26 yẹn kà. Nítorí ẹnikẹ́ni tó bá tijú mi, Jésù ní ẹnikẹ́ni, ó kàn ń wá ṣọ́ọ̀ṣì ní o lè bọ́ta kó wàásù Jésù. Ó ní ẹnikẹ́ni tó bá tijú mi, yes, tó bá tijú ọ̀rọ̀ mi tí ò lè sọ fún lóòṣà, tí ò lè sọ fún ọ̀mùtí, tí ò lè sọ fún olè, tí ò lè sọ fún ọ̀rẹ́ rẹ̀ tí ń fagbó, ọ̀rẹ́ ẹ̀ tí ń pọ̀dì, ọ̀rẹ́ ẹ̀ tí ń dámúlu, ọ̀rẹ́ ẹ̀ tí ń bóra, ọ̀rẹ́ ẹ̀ tí ń ságì, ọkọ tí ń nà ìyàwó, ìyàwó tí ń bú ọkọ, tí ò lè sọ fún, tó ń tijú. Ọlọ́run rọ́rẹ́ ẹ sí ẹ, kó o sọ fún, o ò sọ fún ọkọ ẹ, o ò sọ fún ìyàwó rẹ, o ò sọ fún ọmọ rẹ, o ò sọ fún, o sì ń la ìpàgọ́ kọjá. Yes. Ọmọ èèyàn máa tijú ẹ̀ nínú ìjọba bàbá ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Agbára tí ń jèrè ọkàn ẹlẹ́ṣẹ̀ àti agbára ẹ̀mí mímọ́ la fi lè bọ́ kó lọ́wọ́ ẹ̀mí èṣù, la fi lè ṣẹ́gun ẹ̀mí èṣù nínú ayé ẹlòmíì. Tọ́mọ ẹ̀gán bá ní ẹ̀mí èṣù lára, tọkọ ẹ̀ bá ní ẹ̀mí èṣù lára, tíyàwó ẹ̀ bá ní ẹ̀mí èṣù lára, tó o bá ní agbára ẹ̀mí mímọ́ àti agbára ìjèrè ọkàn, wàá ṣẹ́gun yìí. Ṣùgbọ́n tó o bá ń béèrè fágbára ẹ̀mí mímọ́ nìkan, Olúwa o fún mi lágbára, Olúwa o fún mi lágbára, ò ń gbọ́ ọ̀rọ̀ nípa agbára ẹ̀mí mímọ́, ṣùgbọ́n ò gbégbèsè. Wò ó, ó ti jẹrà sínú, ó ti bàjẹ́ sínú. Ọlọ́run sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, ó ní gbogbo ọkàn tó bá ṣẹ̀ ni ó kú. Ó ní ọmọ ò ní ru àìṣedédé bàbá, bàbá ò sì ní ru ti ọmọ. Ó ní òdodo lódodo yóò wá sórí ẹ̀, wàá gba èrè. Ó ní wà búburú èèyàn búburú yóò ṣe kí ni? Yóò wá sórí ẹ̀. Tó bá wá church tó ń fi ìjọ bojú, ṣùgbọ́n tó jẹ́ elépè nílé, wàá gba èrè. Ó sàn fún ènìyàn kó má mọ ọ̀nà ju kó mọ̀ kó tún padà. Wò ó, ajá tó padà sílùú ebi ẹ̀ kò ní ṣẹlẹ̀ sí ọ. Ẹlẹ́dẹ̀ tá a ti fọ̀ mọ́ lẹ́yìn ìpàgọ́ yìí, ó tún padà sínú ẹrẹ̀, kò ní jẹ́pin ẹ̀. Láti òní lọ, wàá bẹ̀ sí wàá sọ̀rọ̀ náà. Àti àwa tí a wá, àtẹ̀yìn tá a wá bá, ayé ẹ̀ máa yàtọ̀ lónìí. Agbára tí ń jèrè ọkàn ẹlẹ́ṣẹ̀ tó ti ṣègbé kò lára ẹ̀, Jésù á dá padà fún ọ lónìí. Ìtara ìwàásù ọ̀rọ̀ náà á padà wọnú ẹ̀. Ọfà túni sí ìhòhò ìgbẹ̀yìn ayé tó ń tú ìjọ sí ìhòhò lọ́wọ́lọ́wọ́, tó ń fìjọ ṣẹ̀sín, tíjọ ò níyì mọ́ rárá, kò ní bá ìjọ yìí, kò ní bá èmi, kò sì ní bá ìwọ.
Ẹja dàbí àwọn tí ìgbàanì. Ẹja wo ìgbé ayé Pétérù. Ẹja wo Ìṣe Àpọ́stélì orí 2. Ẹja kan wo ẹsẹ̀ 12. Ìṣe Àpọ́stélì. A sì ṣe gbogbo wọn. Ó rú wọn lójú. Wọ́n fún wa pé kí ni a lè mọ èyí sí? Ẹ wo àwọn ìjọ gbani. Pétérù gbàgbára ẹ̀mí mímọ́. Pétérù jáde, ó wàásù ọ̀rọ̀ náà. Àwọn ẹlẹ́ṣẹ̀ ní kí ni a lè mọ èyí sí? Mo gbàdúrà agbára ìjèrè ọkàn àwọnú ìjọ. Ìfẹ́ kí ayé ṣe ẹ wo agbára Kristi, ayé wa ń ṣe ṣíọ̀ sí ìjọ. Àìpẹ́ yìí mo ń ká bẹ́ẹ̀lì iléeṣẹ́ ọ̀dọ̀ mi, ẹnìkan wọlé, ó ní Bíbélì èèyàn ló kọ́ kò nítumọ̀, Kùránì èèyàn ló kọ́ kò nítumọ̀. Ẹjọ́ ẹ̀kọ́ ṣe bẹ́jọ́ ìjọ ni gbà tíjọ sùn. Ìwọ sì níjọ yóò gbà tó sùn tó jáde kó wàásù pẹ̀lú agbára. Àwọn eléégún wá ń gbilẹ̀ láàrin ìlú, àwọn onísàngbétọ́ wọ́n bẹ̀ sí gbilẹ̀, iléeṣẹ́ ògógóró, iléeṣẹ́ gbó, gbogbo ẹ̀ ń gbilẹ̀, aṣọ burúkú, irun burúkú, orin burúkú ó ń gbilẹ̀, ìkọ̀sílẹ̀ ó wá ń gbilẹ̀, èké wá ń gbilẹ̀ sílẹ̀ nínú ìjọ, ìjà wá ń gbilẹ̀ sílẹ̀ nínú ìjọ. Ó mà ṣe o, ayé ò ṣe ha síṣẹ́ ìránṣẹ́ mọ́. Ìjọ ti sùn, ayé ò ní sùn. Àwọn kèfèrí gbọ́rọ̀ Ọlọ́run lẹ́nu ìránṣẹ́ Ọlọ́run. Wọ́n ní ọ̀rọ̀ rẹ̀ eléyìí ò yá wọn. Wọ́n rí agbára Ọlọ́run ní ayé Pétérù. Ẹ wo ìjọ òde òní, ó kàn ń dùn mí. Paul sọ̀rọ̀ kan nínú Ìṣe Àpọ́sítélì, mo ṣe máa ka nǹkan sílẹ̀, ẹ bá ń ṣe Ìṣe Àpọ́sítélì 20 verse 29. Paul sọ̀rọ̀ kan bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yẹn ó wọ̀ mí lára. Ìṣe Àpọ́sítélì 20:29. Yes. Paul ní nítorí tí èmi mọ̀ pé lẹ́yìn lílọ mi, ìkookò búburú yóò wọ àárín ìjọ láì dágbó sí. Ẹ padà sí Ìṣe Àpọ́sítélì yẹn. Láì dá, ẹ wo ìkookò ìjà, ìkookò àìgbọ́ra ẹni yé, ìkookò ọ̀tẹ̀, ìkookò èké, ìkookò orin ayé, ìkookò ijó ayé. Ha! Ó ṣe kí ni? Ó ń jẹ ìjọ, ìwọ sì níjọ, èmi ní ìjọ. Kí ló ń jẹ ọ̀rá yìí? Gbà tí ìjọ gangan ò jáde fún ìjèrè ọkàn, gbogbo ìpàgọ́ ìjọ kò dá lórí gbígba agbára láti jèrè ọkàn. Àwọn kan lọ confession kan lójọ kan tí mo lọ ń gbà kan. Wọ́n wá lọ sí confession yẹn, ẹjọ́ mi náà wá lọ ń tò lọ́hùn. Mo ní ó ga o. Kéèyàn gun mọ́tò kò ní ìlú yìí lọ sí ìlú míì, kó dọ̀hùn kó má tún mọ nǹkan tí ń ṣe, kó lọ pẹ̀lú ẹ̀mí èké, kó tún bẹ̀rẹ̀ sí í ṣèké lọ́hùn, kó tún bọ̀ pẹ̀lú ẹ̀mí èké. Kí ló jẹrẹ ẹ̀ níyà fún? Ṣáwọn tí ìgbaniláyè pálapàla yẹn, rọ̀hùnrọ̀hùn yẹn, gbogbo ènìyàn rí kí láti mọ èyí sí. Wọ́n rí agbára Ọlọ́run, wọ́n rí ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu ìránṣẹ́ Ọlọ́run, wọ́n yin Ọlọ́run lógo. Ọkàn kèfèrí yí dà. Lónìí kèfèrí wá ń gbilẹ̀ kiri ayé. Ìjọ ti sùn, ìjọ ti bọ́ sí òò.
Àìpẹ́ Ọlọ́run ṣí mi lójú ẹ̀mí. Ọlọ́run ní kí n wo àwọn pásítọ̀ ńláńláńláńlá yẹn. Ah! Ó ní ìgbẹ́ wà nínú ilé wọn. Ó ní ẹ̀jẹ̀ rúrùn, ẹ̀jẹ̀ kíkan ó wà nínú ilé wọn. Ọlọ́run ṣí mi lójú ẹ̀mí. Ni mo délé pásítọ̀ kan, mi ò tí ì wọnú ìjọ. Ni mo wọlé pásítọ̀, ni mo ń wo ìgbẹ́ lọ, ni mo ń wo ẹ̀jẹ̀ lọ. Mo bẹ̀rẹ̀ sí í mú mọ́ọ̀bù lára ń rí mi, ni mo ń nù, ni mo ń nù, mo nù títí mo tají. Olúwa ní àwọn pásítọ̀ tó wà lókè lókè, ó ní wọ́n ti di ẹ̀gbin. Àwa ọmọ kéékèèké lòun fẹ́ lò láti fọ ìjọ mọ́. Wò ó, Jésù máa fọ ẹ mọ́. Ah, orí ò ní burú o. Ọ̀nà àbáyọ tó fi lè gba ìwẹ̀nùmọ́ náà ni pé fàyè ẹ̀ fún Jésù. Kó o béèrè fún agbára tí ń jèrè ọkàn ẹlẹ́ṣẹ̀. Ọmọ ọjọ́ mi kò sí lọ́kàn ẹ̀ pé jẹ́ kí n ṣòwò lóṣù 2, kémi náà tiẹ̀ ra àárọ̀ tó ń gbé sí ọwọ́ bó ṣe lé méjì bíi mẹ́ta, kí n wàásù láàárọ̀ kùtù, tí bá ti ṣèyẹn tán kí n sì gba ọjà lọ, kí n lọ ta ọjà. Kò sí yẹn lọ́kàn ọmọ ọjọ́. Wo, mo máa ń sọ fáwọn èèyàn pé kò sí bó ṣe lè bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ láì máa dá wàásù ìrere. Ó máa ń pa agbára ẹ̀ṣẹ̀ kó lára ènìyàn ni. Ibẹ̀ ni ìṣẹ́gun wà, ibẹ̀ ni ìtúsílẹ̀ wà, ibẹ̀ ni ìwòsàn wà, ibẹ̀ ni ìdáǹdè wà. Ká lóṣù kan lábẹ́ ìpàgọ́ láì jáde fún ìrere, wò ó, níwájú èṣù, èèyàn lásán ni ẹ. Èṣù ó máa ń bẹ̀rù ajíhìnrere. Ah, ó ní gbọ́ fàmọ́. Ìṣe àpọ́sítélì yẹn 2 verse 12 yẹn, ẹ bá wọn ka ẹsẹ̀ 14. Ìṣe àpọ́sítélì 2 verse 14. Ṣùgbọ́n Pétérù ó dìde dúró pẹ̀lú àwọn 11 tó kù. Ó gbóhùn sókè pé ẹ̀yin ènìyàn Jùdíà, gbogbo ẹ̀yin tí ń gbé Jerusalem, kí èyí kó yé yín, ẹ fetí sí ọ̀rọ̀ mi. Ẹ jókòó, ẹ ti praise the Lord. Ó ní ẹ fetí sí ọjọ́ wo ni wọ́n ti jáde pé ẹ̀yin ará àdúgbò kí lórúkọ ẹ̀? Ẹ̀yin ará Fájí, ẹ fetí sí ọ̀rọ̀ mi lówùrọ̀ yìí, ẹ yí padà, òòṣà ò lè gbà yín là, ọ̀rọ̀ àpáàdì lòṣà ń gbẹ̀yàn lọ. Ìwọ ọ̀mùtí, yí padà, ó ń ba ayé èèyàn jẹ́ ni. Ìwọ olè, yí padà, ó ń ba ayé èèyàn jẹ́ ni, ó ń bọ̀yọ̀ sí ìhòhò ni. Ìwọ oníṣìnà, yí padà lónìí. Ìwọ ọkọ tó ń na ìyàwó rẹ, yí padà. Tí o dán lè sọ̀rọ̀ ẹ̀, ìwọ tí ń na ìyàwó. Ìwọ ìyàwó tó ń bú ọkọ rẹ, yí padà. Ṣé wọ́n lè sọ bẹ́ẹ̀, ìwọ tó ń bú ọkọ? Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ẹlẹgbẹ́ mi, tẹ́ ẹ wọ ṣòkòtò, tẹ́ ẹ ń gbé sí bèbè ìdí, tẹ́ ẹ wọ ṣòkòtò ìpọ́ndì, kaba ìpọ́ndì, tẹ́ ẹ ń dámúlú, tẹ́ ẹ ń ṣàgbèrè, ẹ yí padà. Ó ń ba ayé èèyàn jẹ́ ni, ó ń bọjọ́ ọ̀la jẹ́ ni, kò sí èrè ń bẹ, ẹ̀ṣẹ̀ dùn, ṣùgbọ́n ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ìwọ ọ̀dọ́ tó fẹ́ ní ọjọ́ ọ̀la tó dáa, ìwọ ọ̀dọ́ tó fẹ́ sọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ ẹni tó yẹ kó sọmọ ọ̀dọ̀ lábẹ́, yípadà, má mọ̀ gógóró, Má fagbó, má ṣàgbèrè, má wọṣọ ayé. Hey! Ọjọ́ wo lọ̀dọ́ kan dìde tó sọ bẹ́ẹ̀? Àfi ká máa kọ́ nínú ṣọ́ọ̀ṣì, kó o máa lọ sí gbogbo iṣẹ́ ìránṣẹ́ yẹn bó ló wà nínú church. O ò ṣe ra àárọ̀ kó o tiẹ̀ bọ́ sẹ́gbẹ́ lé ẹnìkan, kó wá lo ohun orin yẹn tọ́lọ́run fún ẹ yẹn, kó o bẹ̀ sí fi jèrè ọkàn. Àbó mọ̀ pé nípa orin tó nímísí, ọkàn tètè máa ń yí padà. Ṣùgbọ́n kò sí èrò yẹn lọ́kàn ìjọ. Òun ló fà á gan débi pé ìjọ gan fi di akúrẹ̀tẹ̀. Jésù ní ẹ máa wá ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀, àwọn nǹkan tó kù àfikún ni. Iṣẹ́ ìjèrè ọkàn, iṣẹ́ tí ń wá ìjọba Ọlọ́run. Ẹlòmíì kò tiẹ̀ fi sọ́kàn pé nínú owó tí mo ní kí n tiẹ̀ ra nǹkan tí mo lè máa fi wàásù, àfi kó kú dé kẹ́ ẹ ṣòkú, kẹ́ ẹ náwó síbi òkú. Mo gbàdúrà iyì ẹ máa ṣí lónìí. Gbogbo ènìyàn ní Ọlọ́run rán. Jésù ní ẹ lọ sí gbogbo ayé, kì í ṣe pásítọ̀ nìkan, ẹ lọ kọ́ orílẹ̀-èdè gbogbo lóhun tí mo pa ní àṣẹ fún yín. Ẹ tó bá gbà yín gbọ́, ẹ bá mi tì sí ẹ yóò là. Ó ń dun Ọlọ́run pé ayé ń bàjẹ́, ìjọ tó fẹ́ jáde, ìjọ tó bàjẹ́ mọ́ church. Gbogbo ètò ìsìn ìjọ lónìí, ètò lásán ni. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, agbára ẹ̀mí mímọ́ tí wàá máa fi jẹ́rìí Jésù á wọnú ayé ẹ lónìí. Agbára ẹ̀mí mímọ́ tó bá wọnú ayé ẹ, á máa gbé ẹni lọ́wọ́àsù lọ́wọ́àsù. Àwọn olóòṣà tẹ́ ẹ wò yẹn, àbẹ́ mọ̀ pé ẹ̀mí òòṣà ló máa ń gùn wọ́n. Lọ́gbọ́òṣà, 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 lọ́bọ̀rìṣà, lọ́bọ̀rìṣà. Ẹ̀mí yẹn sì máa padà báyé wọn jẹ́. Ẹ̀mí Ọlọ́run tí kì í bayé èèyàn jẹ́, ìjọ ògbà láàyè. Ẹwà wọn ti gbà ní. Wọ́n gbé ọ̀rọ̀ Ọlọ́run sókè, kì í ṣe inú church. Ìta gbangba. Mo gbàdúrà wàá gbàgbára ìjèrè ọkàn lónìí. Agbára tí ń gbọ́kàn lẹ́sẹ̀ là á wọnú ẹ̀. Ẹ já wo Iṣẹ́ Àpọ́sítélì 1 verse 8. Jésù mọ èrèdí táwọn tí ìgbani fi ń béèrè fún agbára. Yes. Ṣùgbọ́n èyí ó gbàgbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín. Ẹ rí i pé ẹ ó máa ṣe, kì í ṣe pé kó o gbàgbára yẹn tán bí kó o tún lọ di ẹlẹ́jọ́ nílé. Ìwọ àtàwọn tí ò wá kẹ́ ẹ tún bẹ̀rẹ̀ sí to ẹjọ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àtàwọn tó wá náà, wọ́n ti wá ní gúrùpù ọ̀rẹ́ ẹlẹ́jọ́, èké, ọ̀tẹ̀, o ò ṣiṣẹ́ bàbá, ó ń tán rẹ ni o. Wàá di ìjẹ́ wòlíì, ìjẹ́ àfà tó o bá ṣiṣẹ́ bàbá. Ẹ bá ń kà á. Àti ní gbogbo Jùdíà, àti ní Samaria, àti títí dé òpin. Ẹ wo àwọn tí ìgbàanì. Jésù mọ èrèdí tí wọ́n fi jókòó béèrè fún agbára ẹ̀mí mọ́. Ó dẹ̀ fún wọn. Ó yẹ lọ, irú agbára yẹn ìwọ náà gbà lónìí. Torí pé ayé ń ṣàìsàn, ayé ń rùn, ayé ti bàjẹ́. Ó wá ń dùn Jésù pé ìjọ náà tún ń ṣàìsàn, ìjọ náà tún bàjẹ́. Òru èmi Ọlọ́run sí mi lójú ẹ̀mí.
Mo gbàdúrà, ọkàn ẹ máa di katapila tó máa ro gbogbo ẹ̀ṣẹ̀ dànù, tó máa lànà fún ìpadàbọ̀ Jésù. Ọlọ́run ṣí mi lójú ẹ̀mí, Ọlọ́run nà mí báyìí, mo dọ̀bálẹ̀, mo wá ń lọ báyìí gbogbo ilẹ̀ yẹn. Ọlọ́run sì lò mí láti la ọ̀nà wọ ìlú yẹn bí katapila. Wọ́n á gbóhùn yẹn pé o mọ̀ pé ọkàn wa jíìrere katapila ni, ká wọ àwọn ìlú lọ, ká la ọ̀nà, ká sọ̀rọ̀ Jésù. Tá a bá ń sọ̀rọ̀ Jésù, à ń ro ẹ̀mí èṣù dànù ni. Tó o bá ń sọ̀rọ̀ Jésù, ò ń pa ẹ̀mí èṣù run ni. Tó o bá ń sọ̀rọ̀ Jésù, ò ń la ọ̀nà fún ìpadàbọ̀ Jésù ni. Ṣùgbọ́n tó o bá sọ̀rọ̀ Jésù, igbó ayé máa bù ẹ́. Wàá wà nínú igbó ayé, wàá wà láàrin aginjù ayé. Kódà ìdílé ẹ̀ gan inú igbó ni. Inú igbó ni. Ìwọ tó yẹ kó o fi ọ̀rọ̀ Ọlọ́run ro gbogbo èpò ìjà, èpò ìbínú, èpò asọ̀, òòró òdẹ́bọ̀n church. Ah! Èpò ṣàkúndínlé ẹ̀, ó lọ́bẹ̀ kó lọ ró. Ah! Lórúkọ Jésù lónìí, ẹ ó gba agbára o. Ẹ ó gba agbára o. Agbára tí ń jèrè ọkàn ẹlẹ́ṣẹ̀ awọnú yìí o. Ìjọ gbọ́dọ̀ máa ní ìbákẹ́dùn fún ọkàn tí ń ṣègbé. Paul sọ̀rọ̀ kan nínú ìbéèrè kan tí mo kà tó túmọ̀ ẹ̀ fún mi. Ó ní Kìrìsìtẹ́nì gbọ́dọ̀ máa retí inúnibíni. Sórí inúnibíni kì í ṣe ìṣòro fún Kìrìsìtẹ́nì tó fẹ́ délé. Paul sọ̀rọ̀, ó ní Kìrìsìtẹ́nì tí wọ́n bá ṣe inúnibíni ẹ̀ bóyá ní ìjọ ẹ̀ gan láàrin ìlú, ìtumọ̀ ni pé ó ti darapọ̀ mọ́ ayé. Ó yẹ kó bèèrè lọ́wọ́ rẹ̀ pé kí ló dé tí wọ́n ṣe inúnibíni mi, ṣé mo ti tutù ni? Àwọn ọ̀rẹ́ ẹ̀ gan gbọ́dọ̀ sọ pé tìyẹ́ ń pọ̀, ṣé wọ́n nìkan ni? Kánú o ti gba wèrè mẹ́sìn. Ọlọ́run á la ìjọ lójú. Ìjọ á kó nínú kòtò. Ìjọ á kó lọ́gbà ẹ̀wọ̀n. Ìjọ á kó nínú ìdè. Ìjọ á gba ìwòsàn. Ìjọ á gba ìdáǹdè. Ìjọ á gba ìtúsílẹ̀. Ìjọ á ṣẹ́gun ayé. Ayé ò ní ṣẹ́gun ìjọ. Èmi ìwọ ni ìjọ. Ọ̀pọ̀lọpọ̀ ìjọ ìfowó ti ṣẹ́gun wọn. Ẹlẹ́ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ á tún máa yọ síjọ. Ẹ̀wọ̀ ẹja fẹ́lẹ̀ káàdì ẹ̀lẹ̀. John 15 verse 26. Ẹni tó bá ní etí kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún ìjọ Kristi lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́. John 15 verse 26. Ṣùgbọ́n nígbà tí olùtùnú náà bá dé, ẹ gbọ́ Jésù, mo gbàdúrà lónìí wàá gba ẹ̀mí mímọ́, wàá dìde fún ìjèrè ọkàn, o ò ní gbà á lásán. Kì í rán sí èèyàn tí ò nílò, ó mọ ìjọ tó fẹ́ béèrè fún tí ò sì nílò. Ó ní tèmi ó rán sí yẹ́s. Ẹni tí èmi ó rán sí yín láti ọ̀dọ̀ bàbá wa, àní ẹ̀mí òtítọ́ ni tí ti ọ̀dọ̀ bàbá wa, òun náà ní ó ṣe kí ni ẹgbẹ́ ògbósà yẹ pé èrèdí tá a wà lábẹ́ ìpàgọ́ yìí ni pé ká gba ẹ̀mí mímọ́, ká lọ máa jẹ́rìí Jésù gbogbo ayé pé Jésù ni ọ̀nà, Jésù ni òtítọ́, Jésù ni ìyè, Jésù ni ọ̀nà kan tá a fẹ́ gbà déjọba. Wà dùn Jésù pé ìjọ tó fẹ́ lọ jẹ́rìí, ìjọ ti jẹrà mọ́nú ṣọ́ọ̀ṣì. Ìjọ tó fẹ́ lọ jẹ́rìí, ìjọ ti jẹrà mórí pẹpẹ. Ìjọ tó fẹ́ lọ jẹ́rìí, ìjọ ti doníjó. Ìjọ tó fẹ́ lọ jẹ́rìí, ìjọ ti di ọlọ̀tẹ̀. Ìjọ tó fẹ́ lọ jẹ́rìí, ìjọ ti di oníjà. Ah! Ìjọ tó fẹ́ lọ jẹ́rìí, ìjọ ti báyé rẹ́. Ìjọ ò yàtọ̀ sáyé. Ah! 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 Mo gbàdúrà, o ò ní gba ẹ̀mí mímọ́ lásán. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ ò ní sọ̀rọ̀ ẹ̀mí mímọ́ lásán. Ẹ sọ, ẹ sì bẹ̀rẹ̀ ìgbésẹ̀. Ah. Oh. Wo Ọlọ́run á ṣí ẹ lójú ẹ̀mí, wàá mọrú agbára tó wà nínú ìjèrè ọkàn. Ah! Èṣù ti bú ọ̀pọ̀lọpọ̀ ìjọ lójú, ó fi ayé bò wọ́n lójú, ó fi owó bò wọ́n lójú, ó fi oyè jíjẹ, ó fi bò wọ́n lójú. Kò jẹ́ kí wọ́n mọ irú agbára tó wà nínú jíjèrè ọkàn ẹlẹ́ṣẹ̀. Ah! Ibẹ̀ ni agbára wà, ibẹ̀ gangan ni ìdáǹdè wà, ibẹ̀ ni ìtúsílẹ̀ wà, ibẹ̀ ni ayọ̀ ìgbàlà wà. Ah! Ọ̀tá lè pọ̀, bọ́ wa délé, wàá sì borí. Ẹ̀ṣẹ̀ ò ní nípa lórí ẹ̀. Tó bá ń wàásù ìjèrè ọkàn, wàá bọ́ lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n tó bá ń jókòó sínú ìjọ, tó kàn ń kọrin, tó kàn ń wàásù, tó gbégbèsè, ó lè bọ́ lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀. Agbára kan tí ń ṣẹ́gun ẹ̀ṣẹ̀ lára ènìyàn nínú ayé, òun náà ni jíjáde wàásù ọ̀rọ̀ náà. Kó tó bẹ̀rẹ̀ sí jáde, tí ẹ gbìyànjú kó bẹ̀ láti inú yàrá ẹ̀, kó tiẹ̀ jí láàárọ̀, kó pe àwọn ọmọ ẹ̀, kó pe ìyàwó ẹ̀, tàbí kó pọkọ ẹ̀, kó bẹ̀rẹ̀ láti inú ilé. Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ló wọ́n bọ́ ṣe ń wàásù. Àwọn pásítọ̀ òde òní wọ́n sì kọ́ wọn lẹ́kọ̀ọ́ yẹn, àfi ẹ̀sìn lásán. Òun ló fà á ní olókùnrin fi pọ̀ nínú ṣọ́ọ̀ṣì. Ṣùgbọ́n ẹ̀yin ẹ ti gba ìwòsàn. Ẹ bá ń kẹsẹ̀ 27.
Ẹ̀yin pẹ̀lú yóò sì jẹ́rìí mi, nítorí tí ẹ̀yin ti wà pẹ̀lú mi láti ìpilẹ̀ṣẹ̀ wá.
Ẹ gbọ́, Jésù sọ fáwọn tí ìgbàanì, ẹ̀yin pẹ̀lú yóò ṣe kí ni? Yóò jẹ́rìí mi, nítorí pé ẹ̀yin ti wà pẹ̀lú mi láti ìpilẹ̀ṣẹ̀ wá. Wọ́dún tó ti wà pẹ̀lú Jésù, ṣùgbọ́n ò jẹ́rìí Jésù. Wọ́dún tó ti wà nínú church, ò lè dá jẹ́rìí Jésù. Dúró lórí ẹsẹ̀ rẹ̀. Wá porúkọ Jésù lẹ́ẹ̀kan. Agbára ẹ̀mí mímọ́ o, wá pé pẹ̀lú agbára rẹ̀ wọnú mi fún mi.